Òkúta gbẹ́dọ̀jà tí ò tàtà dasọ fún ẹ wá wàrà ọ̀run ara rọ̀ mí kì í yín. Eégún Arsenal jáde lẹ́kú ẹ wá wàrà ọ̀run ara rọ̀ mí kì í yín. Eégún Gunners jáde lẹ́kú ọmọ àfàjọsọlá ó ti falà nígboro.
Bó ṣe kó bá mi ń jò ní.
Eégún Arsenal jáde.
Ọjà
Kàkà kí n tẹ̀lé Gunners máa bá PSG lọ.
Wàhálà, eégún Gunners jáde lé lọ.
Kàkà ká tẹ̀lé Gunners àyà tẹ́ PSG o.
Èmi èé mọ̀ gbà. Eégún Gunners jáde lẹ́kùn. Kì í mọ̀ gbà tí wọ́n máa gbèrin.
Eégún Gunners jáde lẹ́kú o.
Eégún Gunners jáde lẹ́kùn lọ.
Mo ní eégún Gunners jáde lẹ́kú o.
Eégún Gunners jáde lẹ́kùn lọ́wọ́.
Kàkà ká tẹ̀lé Gunners àyà bá PSG o. Eégún Gunners jáde lẹ́kú.
Lọ́wọ́. Ó ti máa kó báyàn tán kéèyàn ó tó mọ̀ pé àkóbá ni.
Ẹ mọ̀ mo sọ fún yín.
Ìyè orin máa ń gùn mí tí n bá gbọ́ orin ìnà ti múra pé ìní gbérin ìní mọ̀gbà tí màá gbérin. Ní ìsìn mo ti gbérin.
Ṣé mo ti sọ fún yín lánàá?
Mo ti gbérin ní ìsìn, ó ti dèṣù.
Ó yẹ dátú lọ́kàn sí báyìí pé PSG kọ́ ọ̀rọ̀ ìwọ̀ sí.
Ìgbérin kankan mọ́. Ìgbérin kankan mọ́.
Àbọ̀ ti kọ́ tẹ́lẹ̀. Ó kọ́ ọ̀rọ̀ ìwọ̀ sí.
Ìgbérin kankan mọ́.
PSG kọ́ ọ̀rọ̀ ìwọ̀ sí. Ẹ́
Ó kọ́ ọ̀rọ̀ ìwọ̀ sí.
Ọlọ́lá pàgùdà.
Akadìmọ́dọ̀ ògìdẹ́kùnrin.
Òfin mọ́lá kàlà kàgbẹ́dùn. Mọ́tò wọn mọ́dé mọ́ ẹ sọ̀rọ̀ wọn lẹ́yìn.
Wọ́n ń kẹ́bẹ̀ẹ́ lẹ̀ ni.
PSG dé o.
PSG náà ń sọ wọ́n máa ń kẹ́ wọ́n lẹ̀ ni.
Wọ́n kẹ́ bẹ̀ yẹn lẹ̀ ni o.
Wọ́n débẹ̀ rárá.
Àbí yẹn bá débẹ̀ yóò fara kó nǹkan o.
Ó ti rèé bú mọ́ wọn lọ ní ìsìn. Òun dùn ju bàrẹ́tà lọ. Àfi gbàmù gbà. Wàhálà. Kí kúkú mọ̀ yìí pé
Èèyàn bá délé èèyàn lọ rè máa jí
kéèyàn ó kúra búrẹ́dì lọ́wọ́. Ìbá ń lọ lé lálẹ́.
Ibi òsì jìnnà síbi tó ti ń ta búrẹ́dì.
Kópò tíì sí. Kọ́ mọ̀ pé oúnjẹ alẹ́ àti tàárọ̀ ọ̀la. No.
Àmọ́ fàdúrà ti tọ̀sẹ̀ tí ń bọ̀. Ọ̀rẹ́ dára máa jògì mọ́ ọ lọ́wọ́ lánàá. Ọ̀nà ayọ̀ kan dondo ní PSG fà jẹ́ mọ́mọ́lé lánàá. Ìpàdé di Paris ìyẹn lọ́sẹ̀ tí ń bọ̀.
Kí n mo rí tí n sọ fún ọ.
Òun náà la jọ ń gbọ́ yìí.
Normal normal n ti sọ fún wa nígbà tí n bá ti jí tí n bá ti ṣiṣẹ́ díẹ̀ n ti lè yan pé time ti ń lọ ẹ wá gbé ntẹ́bà ṣe kaná o ń débẹ̀ o. Èyí débẹ̀ o. Ìkanra yẹn bá kanra mọ́ yẹn ń
Yóò kébẹ̀ yẹn lẹ́ni.
Tí yẹn bá kanra mọ́ yẹn ń dàjí ọmọ pé ọjọ́ yẹn ó lè rí bákan bákan.
Ó lè gbọ́n o.
Mo yà kẹ́bẹ̀ lẹ̀.
Yóò kẹ́lẹ̀ ni o.
Mo yà ọ̀rá po tíì.
Tí tókì tí ó sọ ọ́ nídìí yẹn dálẹ́.
Mo gbé mu. Àmọ́ yanjú yòókù gbà bá débi iṣẹ́.
Ó ti mú yẹ́sì nu.
Mo kẹ́bẹ̀ lẹ̀ ni.
Ẹ máa fàdúrà sọ̀sẹ̀ tí ń bọ̀ ni o.
Yọ̀dà.
Nígbèsè.
Ṣe bí ní last week. Obìnrin Lyon láti France.
Orí yàtọ̀ sórí.
Wọ́n na Arsenal mọ́lé.
Orí yàtọ̀ sórí.
Second leg Arsenal na 4-1. 1-0 lélẹ̀ kúrò lórí ẹ̀.
Ẹ máa tì wọ́n.
Ọ̀ ọ̀dà òbúrú.
Aláfídà.
Alá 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 àláfídà alá. Ok, bó ṣe jẹ́ nìyẹn bá a bá sọ nípa ti Arsenal àti PSG lánàá.